Èrè àsálàtù, oh yes.
Gbogbo wa la jọ máa bá ẹ dúpẹ́ gidi.
Fọba tí yóò fọjọ́ ìbí Rámọ́tà pa wá lẹ́kún. Olúwakẹ́mi aya Jimlat, adúpẹ́ tó o tún lé lọ́dún. Yasala.
Gbogbo wa la jọ máa bá ẹ dúpẹ́ gidi.
Fọba tí yóò fọjọ́ ìbí Rámọ́tà pa wá lẹ́kún. Olúwakẹ́mi aya Jimlat, adúpẹ́ tó o tún lé lọ́dún. Mo ló máa tọ́ ká dúpẹ́ fọba tó dá ẹ̀ gan.
Toró dìdí oore ni fẹ́ni tó bá mọ̀re. Nítorí wo iye sí àwọn kan ṣálẹ̀jọ wa. Ta ti ń fi kúlíwú wa láwòrán tí wọn. Gbogbo wa la jọ máa bá ẹ dúpẹ́ gidi.
Gbogbo wa ní.
Ọba tí yóò fọjọ́ ìbí Rámọ́tà Olúwakẹ́mi aya Jimlat, adúpẹ́ tó tún lé lọ́dún.
Ọmọ Akíṣọlá. Kèrè mi kọ́ rárá bẹ́nìyàn bá tún lékún lọ́dún.
Mo rámọ tuntun tábí tí ológójì ṣẹ́jú kó tó kú. Àwọn kan sì tún wà bí aláìsí tó ń gbáyé. Irun kún mọ́ wọn lórí lẹ́nu láì dẹ̀ kí ṣàbùkì jẹ. Báṣọ bá yẹ mọ́ wọn lára wọn ò lè kà kún rárá. Bí bàtà bá jẹ mọ́ wọn lẹ́sẹ̀ wọn á sì tún máa yan fanda. Àwọn náà kọ́ ọpọlọ wọn ló ń ṣiṣẹ́ kíṣẹ́. A ò fi ọwọ́n àpèjúwe ṣẹ́ Ọlọ́run làwa fi ṣe.
Ó yẹ ká dúpẹ́ fọlọ́run tó ṣẹ̀dá Rámọ́tà tó pé. Àbí tí kò bá pé Jímọ̀ láti ṣé wọlé fẹ́. Bèlè tàṣepọ̀ máa wá dọ́jọ́ ìbí ẹ̀ tó máa ní akọrin fún. Ó yá.
Gbogbo wa la jọ máa bá ẹ dúpẹ́ gidi.
Ọpẹ́.
Ọba tí yóò fọjọ́ ìbí Rámọ́tà pa wá lẹ́kún. Olúwakẹ́mi aya Jimlat, adúpẹ́ tó tún lé lọ́dún.
Àbí ọmọbìnrin kan lọ́dún bíi díẹ̀ sẹ́yìn lọ́jọ́ 14 nínú oṣù kẹsàn-án. Gbogbo àwọn màláíkà ọ̀run ni wọ́n ń bá wa yọ̀.
Pé a máa kú oríire kú ewu ọmọ tuntun.
Wọ́n bá ní Rámọ́tà láì lórúkọ ẹ̀ á máa jẹ́ Kẹ́mi.
Nígbà tó dàgbà la tó mọ bó wá ṣe jẹ́ ló ṣe jẹ́ pé gbogbo èèyàn ló fẹ́ jórúkọ tó ń jẹ́. Happy birthday to you. Happy birthday to you.
Aya Jimlat.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Ọmọ Akíṣọlá.
Happy birthday to you. Chai, Ọlọ́run ó màmá ṣe gan adúpẹ́.
Lórí Rámọ́tà Olúwakẹ́mi aya Jímọ̀ Latif.
Àwa fẹ́mi ìmoore wọn kò ṣe.
Ọjọ́ 14 oṣù kẹsàn-án màmá alábíyẹ Rámọ́tà.
Ìyá dunnú bàbá yọ̀ pa bímọ ọ̀tá yọ̀ṣù tí pé kí ni wọ́n bí gan wọ́n ń bínú.
tó dá pé
Ṣùgbọ́n lọ́jọ́ òní àwọn tó ń bú wa tó ń bínú. Gbogbo wọn ti wá darapọ̀ wá bá wa
torí pé ìwọ ti dàgbà ó ti dolúwọmọ tó jẹ́ pé jíjẹ mímu wọn ìwọ ló ń fún wọn ṣẹ ráyé.
Aláròpin ẹ̀dá ṣẹ́rí bọ́láhùn ti ṣe bẹ́bẹ́. Ọlọ́run ó màmá ṣe gan adúpẹ́.
Lórí Rámọ́tà láyé Olúwakẹ́mi aya Jimlat.
Àwa fẹ́mi ìmoore wọn kò ṣeun.
Olúwakẹ́mi ọpẹ́ ló yẹ kó máa ṣe. Fọ́bà tí ò ṣẹ̀mí ẹlẹ́gbọ́dọ̀ ká dúpẹ́. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yípo lọ́jọ́ kan tó jẹ́ pé táwọn ò dúró gba súná o kan tó kú. Ìwọ ń bẹ láyé ò wà bí aláìsí kò tọpẹ́. Àwọn kan tún wá tó ń fẹ́ gbà fún lóúnjẹ tó jẹ́ wípé níṣẹ́ làwọn yẹn ti dagán ní gàntán yí lórí o. Rámọ́tàláyì aya Latif ọ̀rọ̀ rẹ̀ tọpẹ́ wípé Ọlọ́run ò máa máa ṣe gan.
Adúpẹ́.
Lórí Rámọ́tàláyì Olúwakẹ́mi aya Jimlat mi.
Àwa fẹ́mi ìmoore wọn kò ṣeun.
Rámọ́tàláyì báwọn olólùfẹ́ ṣe ń kí ọ pé.
Happy birthday.
Tí wọn náà ń dà wọ́n lóhùn pé o.
Thank you so much.
Ọlọ́jọ́ ibi dìde kó o jó Alájà Rámọ́tàláyì mi Olúwakẹ́mi, big mommy of the house, aláṣẹ Kemlat, aya Jimoh Latif mi, Jimlat director bàbá, mama Zikiru Zikira, mama Zainab, mama Shukura tumi, mama Toyib, mama Mujib, mama Sidika tumi, ọmọ olówù òdùrú, ọmọ ajífẹ́ pé ṣeré ọ̀tún líka ní bàrà ó ti ṣọdún eléyìí náà ó tún máa ṣe mí sí nínú owó pẹ́ lálàáfíà ṣùgbọ́n báwọn olólùfẹ́ ṣe ń kí ẹ pé.
Gbé bọ́dì. Happy birthday.
Tí wọ́n náà ń dà wọ́n lóhùn pé o.
Thank you so much.
Ọlọ́jọ́ ibi dìde kó o jó Báwọn olólùfẹ́ ṣe ń kí ọ pé o.
Gbé bọ́dì. Happy birthday.
Tí wọ́n náà ń dà wọ́n lóhùn pé o.
Thank you so much.
Ọlọ́jọ́ ibi dìde kó o jó
Gbé bọ́dì.
Èrè àsálàtù. Oh, yeah.